Àtíkù tàbí Òbí ni yóò di ààrẹ Nàìjíríà, kì í ṣe Tinubu, Wòlíì Ayọ̀dẹ̀lẹ̀. Aláṣẹ àti olùdásílẹ̀ ṣọ́ọ̀ṣì INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀, ti sọ pé ọ̀kan nínú olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, àti olùdíje sípò náà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party, PDP, Atiku Abubakar, ni yóò di ààrẹ Nàìjíríà. Wòlíì Ayọ̀dẹ̀lẹ̀ sọ pé olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, presidential candidate Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò sí lára àwọn tí yóò jìjàkadì láti du ipò náà lọ́dún 2023. Gbajúgbajà ìránṣẹ́ Ọlọ́run náà tó tún fẹ́ràn láti máa sọ àsọtẹ́lẹ̀ ló sọ̀rọ̀ yìí lákòókò tó ń bá akọ̀ròyìn kan sọ̀rọ̀ nípìnlẹ̀ Èkó lọ́sẹ̀ tó kọjá yìí. Wòlíì Ayọ̀dẹ̀lẹ̀ jẹ́ kó di mímọ̀ pé Ọlọ́run nìkan ló lè sọ ẹni yóò di ààrẹ Nàìjíríà lọ́dún 2023, tó sì ní gbogbo àwọn tó ń pariwo lásìkò yìí kàn ń pariwo lásán ni, wọn kì í ṣe Ọlọ́run. Ó tẹ̀síwájú pé Ọlọ́run kò ní wo ti ẹ̀yà tàbí ipò tàbí agbègbè kó tóó di pé ó yan ẹni tí yóò di ààrẹ Nàìjíríà lọ́dún tó ń bọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé 2023 wà láàrin Peter Obi àti Àtíkù. Àwọn méjèèjì yìí nìkan ni wọ́n ń jìjàkadì fún un. Mi ò rí Tinubu wípé ó ń lọ síbikíbi. Àwọn méjì tí wọ́n ń fi tọkàntọkàn jìjàkadì fún ìdìbò 2023 náà nìyẹn. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ ṣọ́ra wọn gidi, wọ́n sì gbọ́dọ̀ kíyèsára láàrin ìdìbò ọdún 2023 nítorí pé ohunkóhun ló lè ṣẹlẹ̀. Ìdìbò náà lè dá wàhálà àti rúdurùdu sílẹ̀, ó sì gbẹgẹ́ ju àwọn èyí tó ti ń wáyé tẹ́lẹ̀ lọ. Ọlọ́run kò ní wo ti ẹ̀yà tàbí agbègbè, kò fẹ́ tíkẹ́ẹ̀tì mùsùlùmí àti mùsùlùmí. Ọlọ́run máa mú olùdíje láàrin àwọn tó ń jìjàkadì. Ìjàkadì náà sì wà láàrin Òbí àti Àtíkù. Nàìjíríà sì máa dára, ṣùgbọ́n wọ́n kàn máa gbìyànjú láti gbé e sí ipò tó yẹ kó wà. Ìṣàkóso tó ń bọ̀ máa dára ju èyí tó ń kọjá lọ. Àwọn èèyàn máa jáde lọ́pọ̀ yanturu láti dìbò, BVAS yóò sì jẹ́ ìṣòro ńlá, àti pé àjọ INEC gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun lórí èyí. INEC kò fẹ́ yí ìbò yìí rárá. Ìdìbò tí yóò ṣojú sáárá gidi ni èyí tó ń bọ̀ yìí yóò jẹ́. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, ìdìbò yìí kò ní dàbí àwọn èyí tó ti ń wáyé tẹ́lẹ̀.